Wọ́n ní kí ó má ṣe é, ó ṣe é, ní gúnugún fi pa lórí. Wọ́n ní kí ó má lọ, ó lọ, ní àkàlà fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Wọ́n ní kí ó má gùn, ó gùn, ní ìjàpá fi dẹ lẹ́yìn túká. Wọ́n pé kò gbọ́dọ̀ wẹ̀yìn, ló bá wẹ̀yìn. Ní aya Lọ́ọ̀tù fi dọ̀wọ́n iyọ̀. Wọ́n ní kí ó má fẹ́, ó fẹ́. Ní Sámsónì fi ṣègbé pẹ̀lú ọ̀tá. Ìgbọràn ṣe pàtàkì, ó ṣe kókó. Ọmọdé má ṣe lẹ́nu àgbà ń rùn, torí wọ́n ti jì sọ́fìn rí. Ojú àgbà ti rí bí òun ire. Wọn ò ní fi ó tasẹ̀ àgẹ̀rẹ̀ níbi ilẹ̀ gbé lójú. Ọ̀fìntàn jì sí tí wọ́n mórí bọ́. Ìwọ kúkú lè jì ń bẹ̀ kí o bá bẹ̀ lọ. Àwọn àgbà kọ́gbọ́n nípa ìrírí ayé. Wọ́n ní òye nípa ìṣẹ̀dá. Ìkìlọ̀ wọn ò ṣe yín nù. Ìwé ìwòyí. Ó wúlò lọ́pọ̀lọpọ̀ fún ìwọ ọ̀dọ́ langba tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìpìlẹ̀ ayé gbígbé. Mo fi owó tàwọn alágbára tán ti ṣubú rí. Ààrẹ Àfọ̀njá dákẹ́ sọ́wọ́ ọ̀tá. Báṣọ̀run Gáà kú ikú ẹ̀sín. MKO kúkú ti dẹni ìtàn. Alágbára ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n wọ́n ṣubú gẹ́gẹ́ bí akọni nípasẹ̀ àìgbọ́kìlọ̀. Ìwọ ọmọlẹ́yìn Jésù Kristi onígbàgbọ́, mo fi o tún Bíbélì rẹ kà yékéyéké kí o kọ́gbọ́n nípa ìṣubú àwọn àyànfẹ́ tán ṣègbé nípasẹ̀ àìgbọ́ràn sí Jèhófà. Ìwọ Mùsùlùmí olódodo, ṣe àlùalá kí o tọ Kùránì. Wo ìṣubú àwọn àlèhùnmọ̀ oníṣẹ́ ńlá lórí fífi ojú di ìkìlọ̀ Yárábì lókè. Irinṣẹ́ tó le ní ìgbọ́ràn, torí àdánwò òun ní ẹran ara. Ṣùgbọ́n bí a bá mú ọkàn le láti lòdì sóhun tó léwu, ó dájú pé kò ní í séwu. Ìgbọràn sàn ju ẹbọ rírú lọ. Ìfetísílẹ̀ sì nìyí, ó sàn ju ọ̀rá àgbò lọ. Tán bá ní ta ni akéwì, ta ni òǹkọ ewì? Èmi ni Àyọ̀fẹ́, akéwì onígègé ewì.